Ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí, òun ni arákùnrin tí ẹ̀ ń wò yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Alexandra Richard Paul ló jáde láyé. Fún gbogbo àwọn èèyàn tí wọ́n dá arákùnrin yìí mọ̀, ọjọ́ yìí jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún gbogbo wọn pátápátá. Ọkùnrin tí ẹ̀ ń wò yìí, òun ló lo gbogbo ìgbésí ayé rẹ̀ pátápátá nínú àgbá tẹ̀ ń wò yìí tí wọ́n ń pè ní iron lung. Kí ló gbé arákùnrin yìí dénú àgbá yìí? Báwo ló sì ṣe lo ìgbésí ayé rẹ̀ nínú àgbá tẹ̀ ń wò yìí? Ẹ máa bá mi ká lọ. Ọkùnrin yìí lo ayé rẹ̀ nínú àgbá tẹ̀ ń wò yìí látàrí wípé kò láǹfààní láti lè dámí fúnra rẹ̀. Ìgbé ayé arákùnrin yìí jẹ́ wáàsí fún gbogbo ẹni tó bá wo fídíò rẹ̀ tàbí tó bá ka ìtàn nípa arákùnrin tí a mọ̀ sí Paul Alexandra, tí gbogbo ayé mọ̀ sí Paul Polio. Wáàsí àràmàǹdà ní ìgbésí ayé Paul Polio, nítorí wípé bó ṣe wà nínú ipò ìnira yìí, ibẹ̀ náà ló ti di lọ́yà, ibẹ̀ ló ti kọ ìwé. Inú ipò tó wà yìí, ibẹ̀ náà ló ti di ayàwòrán. Wá ṣeé ṣe o kí ìtàn ìgbésí ayé Paul Polio tí mo fẹ́ sọ fún ọ yìí kó yí èrò rẹ padà nípa ojú tó fi ń wo ilé ayé. Wọ́n bí Alexander ní 30 ọjọ́ oṣù kínní ọdún 1946 ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìlú Dallas. Ìgbà tó di ọdún 1952, àìsàn tí a mọ̀ sí rọmọlápá rọmọlẹ́sẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní polio ó kọlu Alexandra Richard Paul. Èyí ló sì fà á tó fi jẹ́ pé rọmọlápá rọmọlẹ́sẹ̀ tí mo sọ yìí kò rọ Paul Polio lápá lásán o, bẹ́ẹ̀ ni ò rọ́ lẹ́sẹ̀ lásán, ó gba gbogbo ara Paul pátápátá. Ohun tó fi sílẹ̀ náà ní ọrùn rẹ̀ àti orí rẹ̀. Kódà polio yìí òun ló ba ẹ̀dọ̀fóró rẹ̀ tí a mọ̀ sí lung jẹ́, tí Paul ò sì lágbára láti lè mí fúnra rẹ̀ láìsí masíìnì tó dàbí àgbátẹ̀ ń wò yìí tí wọ́n ń pè ní iron lung. Ilé ló ti kàwé o. Inú àgbátẹ̀ ń wò yìí òun ló ti lo gbogbo ìgbésí ayé rẹ̀ pátápátá, láti ìgbà èwe, ìgbà ọ̀dọ́ àti ìgbà arúgbó rẹ̀. Tóun tó lè dá ṣe fúnra rẹ̀, kò lè dá jẹun fúnra rẹ̀, kò lè dá mumi fúnra rẹ̀, kò lè dáwẹ̀ fúnra rẹ̀, kò sí nǹkan kan tí Paul lè dá ṣe fúnra rẹ̀. Ṣùgbọ́n tòun ti ipò ìnira tí Paul wà yìí kò sọ́kànnù, bẹ́ẹ̀ ni kò rora rẹ̀ pin títí tó fi di ọjọ́ tí Paul jáde láyé. Paul sì tún ní èrò ńgbà wípé òun ó ṣe rere láyé. Bákan náà ló tẹ̀síwájú láti lé èròǹgbà rẹ̀ tó fẹ́ dà lórílẹ̀ àlàyé. Ó sì fẹ́ràn dáadáa láti máa fi ìfẹ́ hàn, ní pàtàkì jùlọ sí àwọn alásùnmọ́ rẹ̀, àwọn nọ́ọ̀sì, àwọn alábàágbélé rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó di January ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wà yìí, Paul sọ fún ọkùnrin kan tó jẹ́ alásùnmọ́ rẹ̀ wípé kó bá òun ṣí àkáǹtì TikTok. Paul bẹ̀rẹ̀ sí í ṣe ètò lórí TikTok. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò fún àwọn èèyàn láti máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí ìgbésí ayé ti rí, láti máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé kò dára kí ẹ̀dá máa rora rẹ̀ pin. Kò pẹ́ tó bẹ̀rẹ̀ fídíò lórí TikTok, ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ sí ní fọ́lò rẹ̀. Wọ́n ń fi ìfẹ́ hàn sí, wọ́n ń fi owó ránṣẹ́ sí. Paul ò sì yé dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ràn án lọ́wọ́, ní pàtàkì jùlọ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá a sọ̀rọ̀ ìtùnú. Ẹnìkan tiẹ̀ bí pé kí ló dé tó jẹ́ pé nípò tó wà yìí ó tún ní ìrètí. Èsì tí Paul fún tọ̀hún ni pé nínú ìrètí àti fífi ra ni lọ́kàn balẹ̀ òun lẹ̀dá fi lè gbádùn ayé. Èyí ló sì ń ran òun lọ́wọ́ láti jẹ́ pé kóun sì tún wà lókè ìpẹ́ di àsìkò tí ọkùnrin náà béèrè irú béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Paul kọ ìwé ọdún 5 gbáko ló gba Paul láti fi parí ìwé tó kọ. Ẹnu ló máa ń fi mú pẹ́ńsù tó fi máa ń kọ ìwé náà kalẹ̀. Bákan náà, ẹnu rẹ̀ yìí náà òun ló máa ń fi mú búrọ̀ṣì tó fi máa ń ya àwòrán. Ṣíṣe àwọn nǹkan yìí òun ló ń jẹ́ kí ọkàn rẹ̀ máa balẹ̀, kí inú rẹ̀ túbọ̀ máa dùn sí ní gbogbo ìgbà. Ó pe àkọlé ìwé rẹ̀ náà ní 3 Minutes for a Dog. Ìtàn tó rọ̀ mọ́ ni pé nígbà tó wà ní kékeré, ọ̀kan lára àwọn nọ́ọ̀sì tó máa ń tọ́jú rẹ̀ gbé ìdánwò fún pé bí ó bá lè gbìyànjú láti mí fúnra rẹ̀ fún ìṣẹ́jú 3, òun ó bùn ní ọmọ ajá. Paul sì jẹ́ ẹni tó jẹ́ pé ó fẹ́ràn ajá dáadáa. Ó bẹ̀rẹ̀ sí ní gbìyànjú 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 lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ó jákulẹ̀.
Ṣùgbọ́n nígbà tó padà yá, ó gbìyànjú láti mí fúnra rẹ̀ fún ìṣẹ́jú 3. Mímí fúnra rẹ̀ fún ìṣẹ́jú 3 yìí, òun ló jẹ́ kí arábìnrin nọ́ọ̀sì yìí kó fún un ní ajá náà, tó sì jẹ́ pé ajá yìí ló jẹ́ ọ̀rẹ́ Paul títí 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 tí wọ́n sì jọ gbé papọ̀ fún ọjọ́ pípẹ́. Lójú kan náà tí Paul wà yìí, ibẹ̀ ló ti kàwé, ibẹ̀ ló ti gba oyè bachelor, ibẹ̀ náà ló sì ti di lọ́ọ̀yà, tó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní gba ẹjọ́ rò fún àwọn èèyàn nílé ẹjọ́. Ó ní lára nǹkan tó máa ń dùn òun ni pé nígbà tó ń wà ní kékeré, òun fẹ́ràn láti máa dúró sí abẹ́ òrùn. Bákan náà, òun fẹ́ràn láti máa rin ìrìn àjò káàkiri, bá àwọn ènìyàn ṣeré, fọwọ́ kan àwọn ènìyàn, ṣeré ipá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n bóun ṣe wà yìí, òun ò láǹfààní láti lè ṣe irú rẹ̀ pẹ̀lú ipò tóun wà. Nígbà tó di ìbẹ̀rẹ̀ oṣù kejì ọdún 2024 tá a wà yìí, àwọn tó ń tẹ̀lé Paul lórí TikTok, wọ́n rí wípé kò wá sórí TikTok. Ọkàn ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní pòrúurù. Ìgbà tó di ọjọ́ 26 oṣù kejì ọdún tá a wà yìí, ọmọkùnrin tó ń bá ya fídíò rẹ̀, tó sì jẹ́ alákòóso àkáǹtì TikTok Paul, ó bọ́ síta, ó sì ṣàlàyé wípé àwọn gbé Paul lọ sí ilé ìwòsàn, wọ́n sì ṣe ìwádìí nípa Paul. Wọ́n rí wípé ó ti ní àrùn tí wọ́n ń pè ní COVID-19. COVID-19 tó sì níyìí, ó léwu lọ́pọ̀lọpọ̀ fún ìlera ara rẹ̀ àti ipò tó wà. Ìgbà tó di ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024, àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin Paul gbẹ̀mímì, ó sì jáde láyé. Tí a bá wá kà lé ní èjì, Paul lò 78 years, tí í ṣe ọdún 78 lórílẹ̀ alààyè, lẹ́yìn tó sì lò 72 years, tí í ṣe ọdún 72 nínú àgbá tí wọ́n ń pè ní iron lung tó ń fún un láǹfààní láti mí yìí. Ó lò 72 years níbẹ̀. Ṣe wá rí wípé ìgbé ayé Alexander Richard Paul, tí gbogbo ayé mọ̀ sí Paul Polio, ìgbé ayé rẹ̀ ó tó ohun tó lè dorí àgbàkodò, ó tó ohun tí ó yẹ kó ní làákàyè kó dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá wípé kò sí ipò yòówù tó wulẹ̀ kí èèyàn wà láyé, àwọn títí èèyàn dára jùlọ wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ẹ wá wo Paul o, gbogbo bó ṣe lo ìgbésí ayé rẹ̀ nínú ìnira yìí, kò fi ìgbà kankan má fi ọpẹ́ fún Olódùà. Èròǹgbà rẹ̀ láti kékeré òun ni pé òun fẹ́ di lọ́yà, òun fẹ́ di òǹkọ̀wé, òun sì fẹ́ di ayàwòrán. Ẹ wá wo iṣẹ́ Olódùmarè, ẹ wo iṣẹ́ ìfọkànsí wípé mẹ́tẹ̀ẹ̀ta tó gbà lérò òun ló rí dà síwájú kó tó kú lókè èèpẹ̀. Gbogbo ayé ń ṣèdárò akọni, gbogbo èèyàn pátápátá ni wọ́n ń ṣèdárò Paul Polio. Kódà àjọ Guinness World Record wọ́n fún un ní àmì ẹ̀yẹ ẹ̀dá tó jẹ́ wípé òun ló gbénú àgbá tí wọ́n ń pè ní iron lung jù ní gbogbo àgbáyé. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Paul fi gbénú ìrora, síbẹ̀síbẹ̀ ó gbìyànjú láti jẹ́ èèyàn. Kò wá jẹ́ èèyàn lásán o, ó jẹ́ ẹ̀dá tí gbogbo ayé ò lè gbàgbé mọ́ títí ayérayé. Tí ẹ bá ń wo fídíò yìí, tẹ́ sì nífẹ̀ẹ́ sí ìtàn Paul yìí, ẹ bá mi share fídíò yìí kó káàkiri. Ẹ subscribe sórí YouTube channel mi, ẹ follow mi lórí Facebook, lórí Twitter, lórí Instagram, lórí TikTok. Láṣẹ Èdùmàrè, ìnira ò ní jẹ́ tèmi tiẹ̀. Gbogbo èèyàn yòówù tó bá wà wà lórí ìdùbúlẹ̀ àìsàn, Olódùmarè tó ní àlàáfíà, tó ní ìdẹ̀rùn, yóò bẹ̀ gbogbo yín wò, yóò bẹ̀ gbogbo wa wò, nítorí pé kò sí ẹ̀dá kan tí kì í ṣe aláìsàn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí o, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Tí nígbà mìíràn tá a tún máa pàdé, ire o.